Ìṣẹ̀dálẹ̀ Yorùbá lẹ̀ ń bájà. Odidi ọba òun ló ń sọ wípé ààrẹ pè é ò dífá. Odidi ọba ìlú yẹn o, ó ti jọba kẹ́mi tó jẹ ààrẹ o, nítorí pé ó mọ ìṣẹ̀dálẹ̀ ààrẹ ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti sọ lẹ́nu, wọ́n ṣàgbòyà kọ́. Gbogbo strategy tó yẹ ká lò lábẹ́lẹ̀ ìwádìí ká lọ máa sọ lórí íńtánẹ́ẹ̀tì. Ẹlòmíà ni ààrẹ mo fẹ́ kẹ́ wá sọ̀rọ̀ nígbà tẹ́ bá grill mi fún 4 hours. Ìgbà wo ni tí mò ní jáde síta sọ́wọ́ ọ̀tá?
Gbogbo túlétúlé wọ́n mi má tún gbàgede. Òbílẹ̀ jẹ́ rọra ṣe má balẹ̀ yìí jẹ́ o.
Èdè tó lára nì wọ́n pẹ̀lẹ́ ní pásọ̀ ló tẹ̀ pamílẹ́rìn. Ó ní pásọ̀ ní òun lóògùn dáadáa, ó ní ààrẹ ò ní jáde o, olóṣèlú ni o. Ọjọ́ aláàyè kò jáde o. Kò jáde o. Ó parí báyìí tó pẹ̀lẹ́ ní pásọ̀ kò jáde o. Nígbà tó wá ṣe rálì tó oníṣẹ́ ẹ̀mọ̀ pé èmi àti kápọ́ ìgbìmọ̀ tájẹ̀ ìta bá jáde àwọn tó fẹ́ mú ẹ̀wọ̀n wèrè. Lẹ́yìn tó ti pẹ́ rálì yẹn wọ́n àtàkì àwọn tẹ́ pé àwọn tá a lè pè ní gallant soldier làwọn tó débẹ̀ yẹn. So mo bẹ̀ ẹ̀yin kábíyèsí wa látòrí àrólé Oòduà Ọọ̀ni of Ifẹ̀. Mo bẹ̀ yín lórí ọ̀rọ̀ gbogbo nǹkan tí Sunday Igboho wá ṣe. Mo bẹ̀ kábíyèsí Aláké. Wọ́n lé ẹrú ní sinmi. Ẹ̀kọ́ kì í sí ènìyàn. Aláké of Ẹ̀gbá. Ó lè bẹ̀ gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. Tí ọmọ ẹni bá ṣẹ́ ni èèyàn máa ń dáríjì ni. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. A sọ pé ká dá ogun lẹ̀. A sọ pé method Sunday Igboho lò yìí la fẹ́ lò. Kí a jọ fọwọ́sowọ́pọ̀ ká lo a modern method tẹ́yọ̀ fi ń liberate ààrẹ. A ní ká kiss method yẹn torí mo mọ̀ pé most of his method is wrong. Èmi kan sọ fún most of his method is wrong, but Ọlọ́run ti lò ó, Ọlọ́run ti lò ó lórí agitation Yorùbá nation. Ó ti play his own role, ó lè máa play role sí i. A gbọ́dọ̀ jẹ́ kó pa, a gbọ́dọ̀ jẹ́ kó fìyà jẹ. Torí tó bá fọwọ́ bá lọ ṣe nǹkan kan fún ẹ̀yin ọba náà tẹ́ bá dé Àbújá, kò sẹ́ tó máa respect yín o. Nígbà tí ẹ bá ti ká eyín, nígbà tí ẹ ti ká eyín ajá tó ń gbó àbí láyọ̀ tó ń jà fún yín, kí ló máa fi gé ọ̀tá jẹ tó bá wá? Tó mo bẹ̀ yé ìjọba àtọ́rí gbogbo ọba tó bá bínú, ẹ fọwọ́ wọnú gẹ́gẹ́ bí ààrẹ ọ̀nà kakanfò lẹ Yorùbá, mo bẹ̀ yín. Tó bá yẹ pé kò bú mi rí, tó bá yẹ pé àwọn sọ̀pọ́tẹ̀ ò bú mi rí, mo sọ wọlé ẹni kò tí ì ṣòwò ẹ̀ fún mi rí. Ṣùgbọ́n olórí tí ò bá ní ìdáríjì, ọ̀tá Ọlọ́run ni. Mo bẹ̀ yín o, mo lè bẹ̀ yín gómìnà tó bá ti ṣe. Àwọn gómìnà yẹn tẹ̀ try nínú communique wọn, wọ́n pa lówe ọ̀dọ́ wọn dárúkọ. Wọ́n ní kí agbófinró tó mú ẹnì kankan ní state àwọn, ó gbọ́dọ̀ jẹ́ káwọn gbọ́ as a chief security officer. Kí ni reason tó fi sọ yẹn pé wọ́n wo level of damage táwọn security officer tó wá sílé Sunday Igboho tó commit. Wọ́n pa èèyàn mẹ́jọ, wọ́n kó aṣọ ẹni kí ló ń tẹ̀lé pàṣẹ oògùn. Ṣé aṣọ oògùn tí wá jẹ́ evidence ni? Aṣọ oògùn gbérí tó wọ̀ yẹn part of our culture. Àbẹ́mi tí mo sọ ìta bá sáàsì yẹn ní gbòògùn bẹ́ẹ̀ ni. Ẹ wá lọ kó ìbọn, ẹ kó ìbọn lé àwọn ẹni ìbọn tẹ bá ní ẹ̀. Are we sure? How are we sure pé ilé ẹ̀lẹ́dì gbòògùn ní ìbọn tẹ pàdé yẹn? Ẹ wá lọ kó pé ọwọ́ kọ́sọ̀mù wá dẹ̀ wọ́n fídíò tó gbà kò gbàgbọ́ lọ́wọ́ kọ́sọ̀mù ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up o. Ẹ gbàgbé, ẹ jẹ́ ká gbàgbé ọ̀tẹ̀. Ẹ jẹ́ ká gbàgbé nǹkan tó bá ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ó ní ìgbà tẹ́mi dìde ní ọ̀dọ́, ó ní bọ́lọ́run ṣe lò mí fún Ọbásanjọ́. Tí Ọlọ́run ò bá lò mí, wọn bá Gani Lábọ̀ ò bá impeach, kò bá impeach Ọbásanjọ́. Ó dẹ̀ ní bí Ọlọ́run ṣe ń lo Sunday Igboho lọ́wọ́ tá wà yìí. Àwa tá a jẹ́ olórí tá a jẹ́ àgbààgbà gbọ́dọ̀ back ẹ̀. Iṣẹ́ ló ṣe ń dá ṣe, owó ò ṣe ń dáná.
Kọ́ sọ̀nà àwọn ẹlẹ́nu jáwáyà kọ́ má dá wàhálà sí lórí mọ́. Mo fẹ́ sọ nǹkan nǹkan táwọn OPC dá sí mi lọ́rùn, màá sọ fún yín. Nígbà tẹ́mi náà kọ́ bẹ̀rẹ̀ tí mi ò tí ì mọ̀ nǹkan tó ń jẹ́ Yorùbá, wọ́n ní bí mo ṣe ń wá dà sí ojú ẹ̀ lọ, bí mo ṣe ń wá dà sí ojú ẹ̀ lọ. Ó wá fi bí mo ṣe ń wá dà sí ojú ẹ̀ lọ.
Bí mo ṣe.
Èmi náà wá sọ ìpàgọ́ pé ààrẹ máa ta sí mi lọ́rùn. Mi ò mọ̀ pé mo fẹ́ wọ wàhálà ni. Èmi náà máa sọ pé orí yẹn dùn, mi ò dá padà fún ọ, mi ò dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ OPC wọ́n ti di àṣẹ sẹ́nu. Èmi náà pẹ̀lú jákẹ́ẹ̀tì mi bí jákẹ́ẹ̀tì bí òṣì ọ̀mọlẹ̀ ńgbà yẹn. Nígbà tó máa dá ọ̀rọ̀ sí mi lọ́rùn ní Ṣómólú. Láì sí bẹ́ẹ̀, láì jẹ́ mẹ́fà Ṣómólú. Èmi náà rí pé ọ̀rọ̀ yẹn ju tèmi lọ. Wọ́n ti máa ń kọrin kan o. Yorùbá máa ń tìyàn ní o. A ní ọ̀gá wa, ẹ tú wa sílẹ̀. Ọ̀gá wa, ẹ tú wa sílẹ̀. Káwọn olóṣèlú yẹn kọ́ má ṣe ṣí ọ àwọn ẹ̀gá wa, ẹ tú wa sílẹ̀. Káwọn olóṣèlú yẹn kọ́ má ṣe ṣí ọ
Ọ̀gá wa, ẹ tú wa sílẹ̀.
Àwọn OPC náà ló ń kọrin yẹn fún mi nígbà yẹn. Èmi náà á dẹ màá tún ilẹ̀, kò sí wàhálà, màá tún ilẹ̀, aṣọ wa. Nígbà tó gbá kọ̀ọ̀kan fún mi, mo mọ̀ pé ayé pé 10. Àgbà wa búra. Stage Sunday Igboho ló wà yẹn. Stage tẹ́mi ní bílẹ̀ ní 20 years ago, òun ló ṣẹlẹ̀ sí mi ọ̀tọ̀ yìí. Gbogbo ẹnikẹ́ni tó lẹ̀ gbàgbọ́dé fún alálẹ̀ Yorùbá dà fún mi. Mo sọ nígbà yẹn, àwọn ẹlẹ́nu jáwáyà. Mo ní àwọn tó rí ìjẹ, àwọn tó rí ìjẹ yìí, ẹ jẹ́ ìjọ olóṣèlú kan lẹ́kọ̀ọ́ ni wọ́n. Gbogbo wọn sọ kẹ́tẹ́kẹ́tẹ́ pé kíní kan, kíní kan. Wọ́n òun náà wò pé òun wá unity àwọn ọmọ ogun. It's better to train your trusted soldier ju pé wà lọ mú ajagun ta ìbọ̀dè kò lọ kó mọ́ra. It's better you train your loyal and trusted soldier kó wà lẹ́yìn yẹn ju pé ọba lọ hire brave ajagun tó yẹ pé ajagun ta tẹ́gbẹ́ ọ̀dàlẹ̀ ni. Àwọn ọ̀dàlẹ̀ ajagun ta wọn ò ní inflicting loyalties. The highest bidder kò lọ bá lọ. Mo fẹ́ sọ fẹ́ yàrá lóyìnbó, ẹ ti gbìyànjú o. Ẹ ti gbìyànjú. Ṣùgbọ́n ẹ má kọ́ damages sí jàgbára yìí mọ́. Ẹ jẹ́ kí àwọn èèyàn gidi kó kí ìtòrí nílẹ̀ Yorùbá. Bí gbogbo tí àwọn ọba kan bá sọ̀rọ̀ against wa, ẹ má bú wọn. Tí àwọn ọ̀jọ̀gbọ́n kan bá sọ̀rọ̀ against ẹ má bú wọn. Ẹ jẹ́ a máa preach gospel wa. Ẹ jẹ́ a máa preach evangelism wa kí a tó lè wọ gbogbo àwọn èèyàn ní ọkàn. Ẹ wo nǹkan tí a ṣe ní Yorùbá One Voice sísìn. Ẹ wo system táwa gbà ní on the 1st of July, 3rd of July, in National Press Club ní Washington. A dẹ̀ lọ ṣe press conference, àwa leak gbogbo àgbáyé, gbogbo iná ti pa àwọn ọmọ Yorùbá àti sọ fún gbogbo àgbáyé sí, a dẹ̀ ń distribute sí different countries in the whole world. Lẹ́yìn yẹn, a ti máa ṣe another one in Zoom in July 10. Ọlọ́pàá ló wá fẹ́ mú wa lórí yẹn pé a ní right láti sọ ẹ̀tọ́ wa, a ní right láti sọ ọ̀kan tẹ́ ṣe fún wa ní burúkú kó wá wọlé lórí. Let them come kí gbogbo àgbáyé máa bá wa jọ́ọ̀jì ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ lọ sí border, táwọn bá ti ṣí border, ogun ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹni tó bá ti ṣí border, ogun ti bẹ̀rẹ̀. Ó ní ìrẹ́jọ ogun olóò lọ ṣí border, counter productive.
O ò tí ní kan ogun òun mú lẹ́sàámì counter productive ni. O ò tí ní kan ogun tó bá defend rẹ̀, oní tí 1,000 police bá wá sílé ẹ, tí 100 bá padà àfẹ́ ìlọ́lò, o ò tí ìmúra débẹ̀ yẹn. Ìwọ̀nba ní propaganda máa ń mọ̀ nínú self determination. So mo bẹ gbogbo ọmọ Yorùbá, ẹja rally round ká support ẹ̀. Mo lè commend Professor Wọlé Ṣóyínká. Wọlé Ṣóyínká àní bàbá kan.
Àní bàbá kan, bàbá rẹ̀ tó mọ ìwọ mọ́. Àní bàbá kan. Bàbá rẹ̀ tó mọ ìyá mọ́. Bàbá rẹ̀ tó mọ ìyá mọ́. Bàbá Ṣóyínká ní bàbá kan. Àní bàbá kan. Bàbá rẹ̀ tó mọ ìyá mọ́.
Good one. Ọ̀rọ̀ tó sọ. Bí mo ṣe kọ́ mo báyìí, first person máa kọ́ pé Professor Akintoye, kí ló ṣẹlẹ̀? Ó brief ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Mo pè kẹ́yìn, ó yá, statement yá. Èmi ni mo kọ́ issue statement. Torí mo mọ̀ pé kan tó ń jà fún yẹn, ó wà ní ọkọ̀ àyà mi tí mo fẹ́. Ọmọdé la máa fi ṣòfò kojú. Ipò tí mo dé yìí, mi ò lè ṣe gàràgàrà bó ṣe ń ṣe yìí. But ọ̀rọ̀ tí bá sọ, ó ju gàràgàrà 10 years lọ. Because institution tí mo jókòó lé lórí is a strategic institution in the entire Yorùbá race. Mo dẹ̀ gbọ́dọ̀ wà conscious pẹ̀lú bí mo ṣe máa behave kí má wàá disappoint gbogbo institution ilẹ̀ Yorùbá. Mo gbọ́dọ̀ wà conscious pẹ̀lú ipò yìí, ipò tó ti exist láti 1530, almost 500 years. Ipò tó ti exist láti bí 500 years. Ààrẹ Ọ̀nà Kakanfò was founded in 1530. Mi ò gbúdọ̀ disappoint gbogbo ilẹ̀ Yorùbá pé odidi ààrẹ wò bó ṣe ń ṣe. Mo gbọ́dọ̀ fi ọgbọ́n ṣe é, mo gbọ́dọ̀ fi làákàyè ṣe é, mo gbọ́dọ̀ kárí àwọn Yorùbá along ọdún ògbógbò kọ́ ló máa jọ ìrọ̀rùn. Torí ìyá ti kárí o, tí ìyá bá dẹ̀ ti kárí, ó máa ń tó kọ̀ ní o. So mo bẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá, ẹja fìmọ̀ ṣọ̀kan. Bí àwọn kan ṣe dúró tì mí nígbà ìṣòro ní 2000 and 2001, àwọn àgbà Yorùbá kan wọ́n owó àṣìṣe ni wọ́n dúró tì mí. Ẹ̀jẹ̀ àdúró ní Sunday Igboho, torí ọmọdé mo wà ń gbà yẹn, èmi náà ti wá dàgbà báyìí. Nígbà táwọn kan ti ṣe fún mi ní dáadáa nígbà yẹn, èmi náà gbọ́dọ̀ ṣe tiẹ̀ fún, torí wọn tóbi tá a bá dà sórí ilẹ̀ ló pọ̀. Tó mo bẹ̀ yín, mo lè bẹ̀ yín ọ̀dọ́ wa, ẹ jẹ́ àwa coordinated, ẹ jẹ́ strategize. Kò sí ọ̀rọ̀ ní Nàìjíríà mọ́. Lẹ́yìn kan bá ní "I love Nigeria", ó lè ní. Tó bá ní "I love Nigeria" lọ́wọ́ táwa yìí, ó lè ní. Bí ò bá jẹ́ àwọn tó ń kówó jẹ, á jẹ́ contractor àwọn tó ń kówó jẹ. Bí ò bá jẹ́ contractor àwọn tó ń kówó jẹ, á jẹ́ ẹni tó ń fraud fáwọn olè níjọba. Torí Nigeria is one of the most corrupt country in the whole world. Nigeria is one of the most unsafe country in the whole world. Nigeria is one of the countries that practice nepotism in their country. Nigeria is one of the countries that believe injustice in the global village. Nigeria is one of the most damaged image country in the whole world. Kí ló ti kù? Kí ló ti kù? Wọ́n ní tàbá ọmọ ọba, a máa rí dànsákì lára ẹ̀ ní. In 70s, in early 80s, tí àwọn òyìnbó bá rí Nigerian citizen, wọ́n máa ń respect yẹn ni. It is Nigeria, wọ́n respect yẹn. By then, tá a bá fẹ́ apply ní British Embassy, wọ́n máa ń fún wa ní visa bíi 10 years. Kò dé gbẹjọ́ 2 lọ́tọ́ máa fi fún wa. Even in 70s, visa free ni, àbí 60, visa free ni passport wa jẹ́. But now, any country tó bá wọ̀, tó bá ti ní Nàìjíríà ní ẹ, wá ní fraud country, a fraud citizen lè. The first thing tó máa ń ṣẹlẹ̀ sí global village, àwọn ìlú tó yí wa ká ní gbogbo àgbáyé, wọ́n ní is a country of criminal, is a country of fraudulent people.
Àwọn ilẹ̀ Yorùbá dẹ̀ rèé, a ní image láti protect. We have image to protect. Yorùbá máa ń sọ pé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà. So mo kí gbogbo yín, mo lè kí ẹ̀yin members wa. Ẹ má ṣe jàǹdùkú, ẹ má jẹ́ kó tì í ní tìkùtì. Ẹ jẹ́ á fi ọgbọ́n ṣe, ẹ jẹ́ á fi ìmọ̀ ṣe é. Ẹ jẹ́ ká mọ̀ pé Ọlọ́run ń bẹ, ènìyàn wà. Tí ẹnìkan bá ní Nàìjíríà ò ní pín, Ọlọ́run ò tí ì ready láti pín in. Tí Allah bá ready láti pín ìlú, kò sí ẹ̀dá alààyè kọ́kọ́ dá tó lè dá dúró. I can give you a very good example in 1998. Abacha ti ń defeat àwọn akọ democracy nígbà tí Ọlọ́run wò pé lórí àbòsí ló fi ń defeat àwọn ọ̀dẹ̀ ìyá òkú ẹ̀mí ẹ̀ òkú àdẹ̀ ní ìtura. So tẹ́nìkan bá lóun lágbára, òun ní òun mọ language kan understand, Ọlọ́run máa jẹ̀ wá sọ pé òun mọ language tí wọ́n náà understand. Àdàbí tí ìbá ṣe lórí ẹ̀kọ́ wa lọ́wọ́. Àdàbí tí ìbá ṣe wípé a dúró lórí ẹ̀tọ́ wa, àwọn Yorùbá wà ní Haúsá, wọn ò gbogbo àwọn Haúsá jẹ́, wọn ò rape àwọn Haúsá, wọn ò lè pa Haúsá lórí ilẹ̀ wọn. Àdàbí tó bá gbà wọn láyọ̀ wọn jẹ nínú Nàìjíríà lóko. Ṣùgbọ́n tó bá gbà wọn láyọ̀ wọn jẹ, tó bá wọn fẹ́ ba ilẹ̀ wa jẹ́, tó wọn fẹ́ ká sinmi, olú ọ̀run á ṣèdájọ́ Nàìjíríà. Mo kí gbogbo yín ní agbára Ọlọ́run, ogun ò ní jà wá nílẹ̀ Yorùbá o, ojú ò ní tì wá o, ìmọ̀ta ò ní ṣe lé wa lórí o, á ṣe é ṣe fún wa lágbára Elédùmarè, bẹ́ẹ̀ ló ṣe máa rí.